Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé, ẹ̀ wá gbọ́ ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó ọ̀tá fà sókè tó yí dó borí bọ́bá ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Mo kí gbogbo ojú tó wò mí káàkiri gbogbo ayé. Mo kí onílé, mo kálejò, mo kí ọkùnrin, bẹ́ẹ̀ ni mo kí obìnrin. Ẹ má bínú, ọdún ti wọlé, ohun tí á ẹ mọ̀ pé tó lówó bá ń ṣe nǹkan, ohun tí ẹ̀ kì í hà tó rórówó ná. Àmọ́ àwa mẹ̀kúnnù, bàbá fẹ́ ṣe nǹkan, ẹ má jẹ́ káta yẹn kọ́ o, ẹ má jẹ́ kékeré kọ́ o, ohun tí há. Ẹ káàbọ̀ sórí ètò Ìṣẹ̀lẹ̀ Ńlá tòní. Ó dá mi lójú pé ìtẹ̀wò lánàá, mo mọ̀ pé ẹ gbádùn ẹ̀. Mo fi fídíò kan síta lọ́sàn-án yìí. Mo mọ̀ pé lè má mọ kí ló wà nínú ẹ̀. Arákùnrin tó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ láyà, ọmọkùnrin náà má tún ti jáde, ó má ti sọ ọ̀rọ̀ gidi lórí ọ̀rọ̀ àṣírí Fúlàní, ó tú fún wa tààrà. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí wò ó, ẹ lọ wò ó. Ní tí mo fẹ́ sọ kọ́ yìí o, àmọ́ mo fẹ́ kí gbogbo Yorùbá gbọ́ ọ̀rọ̀ tọmọkùnrin yẹn sọ. Làákàyè ẹ̀ pé gidi. Kódà mo bẹ́rí fún mi láti máa bá promote iṣẹ́ ẹ̀. Mo ń ṣe bẹ́ẹ̀ nítorí pé mo rí pọ́mọ Yorùbá àtàtà tó yẹ ká encourage ni. Mo dẹ̀ fẹ́ kóun náà dẹ̀ ń táyé máa mọ̀ ni mo ṣe ń bá promote iṣẹ́ tí mo fi ń gbé wá, kẹ́yìn èèyàn máa gbọ́rọ̀ onílàákàyè tọmọkùnrin yẹn sọ. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹjẹ àtúnjọ gbádùn ìṣẹ̀lẹ̀ ńlá tòní tí mo gbé wá. Ọ̀nà méjì ìṣẹ̀lẹ̀ ńlá náà pín sí, ọ̀nà méjì ló pín sí. Nígbà tá a bá sì bẹ̀rẹ̀, ẹ ríro. Gbogbo ẹ̀yin tẹ́ pè mí lánàá, tẹ́ ṣàdúrà fún mi, tẹ́ sọ pé ṣẹlẹ̀ ńlá tẹ́ wò, kódà ẹ tún sọ fún àwọn ọmọ yín, ẹ̀yin tẹ́ lẹ̀ ṣí ẹ̀ fáwọn ọmọ yín kí àwọn náà wò kán kọ́gbọ́n, ẹ ṣeun, mo dúpẹ́. Ẹni tí mo fẹ́ kẹ́ ẹ ṣe gan lẹ ṣe yẹn. Pàápàá jùlọ àwọn ọmọ wa obìnrin àbọ́kùnrin tó fẹ́ tó yẹ̀ṣẹ̀ fẹ́ yan ọkọ àbóṣẹ̀ fẹ́ yan ìyàwó, kájọ kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Bákan náà, àwọn ọmọ wa tí wọ́n máa máa yan ọ̀rẹ́, ká tó jọ fi kẹ́kọ̀ọ́. Ọ̀rẹ́ wo làwọn ọmọ wa bá rìn ká máa mọ̀, kọ́ má bàa kó bá wa. Bákan náà ni pé lọ́kọ-láyà, ó yẹ káwọn náà wò fídíò àná yẹn kí wọ́n lè fi kọ́gbọ́n. Àwọn kan wà tán nífẹ̀ẹ́ àníjù, àwọn kan wà tó sì jẹ́ ìfẹ́ ojú ni wọ́n ní. Ẹ rí pé nǹkan mẹ́tẹ̀ẹ̀ta la rí mú lórí ìṣẹ̀lẹ̀ ńlá àtàná. Ẹ̀yin tẹ́ bá tí ìwọ ẹ lọ wò ó. Ṣé ẹ tún wá rí tèmi tá a gbé dé yìí? Ìṣẹ̀lẹ̀ ńlá ni. Iṣẹ́ kan wà nù méjì tẹ́ fẹ́ wò lónìí. Wọ́n rán mi iṣẹ́ kan tí wọ́n sì jẹ́ lájẹ̀yè lágbára Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì, àwọn staffs wa tí wọ́n jẹ́ reporter ni wọ́n lọ sí Eléwéran lánàá ní police headquarter l'Abẹ́òkúta. Léléwéran ni wọ́n lọ cover àwọn tí wọ́n parade. Ibẹ̀ láti rí nǹkan tó yà mí lẹ́nu.
Tí mo ní kí n tún gbé wá tún sọ fáwọn ọ̀dọ́ kán tún fẹlẹ́yìn náà tún kọ́ gbọ́mọ́gbọ́n tó wà lára wọn. Ẹ jẹ́ àjọ wá nǹkan fìdílé tàbí ká fìdílé nǹkan, kẹjá jọ jẹ̀gbádùn ètò ìṣẹ̀lẹ̀ ńlá tòní tá a gbé wá. Mo dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè ọba tó dá mi, òun ló tún ṣàánú wa o, ló jẹ́ kémi àti yín tún máa wóra wa. Àfi ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run ò ṣe o tó jẹ́ kí wọ́n ti kọlẹ̀ gbé wa gbé. Wọ́n sì fàsìkò kí gbogbo mùsùlùmí káàkiri ayé, ẹkú pọ̀pọ̀ ṣiṣẹ́ ọdún, ẹ̀mí wọ́n ṣe púpọ̀ láyé, tọdún yóò ní jáṣe fún wa lágbára Ọlọ́run. Tó ẹ wo àwọn orí ibi tẹ́ bá ti ń wò wá, àwọn ibi tá a ní ẹ máa bá wa bọ́ọ̀lù, ẹ bá wọ bọ́ọ̀lù. Tó bá dórí YouTube ní, ẹ subscribe fún wa, kẹ́ ẹ sì tẹ notification bell. Tó bá dórí Facebook, ẹ wo ibi tí wọ́n kọ follow sí, kẹ́ follow wa. Bó bá wá dórí Instagram lẹ̀ tí wò wá, ẹ follow wa ń bẹ̀. Mi ìfẹ́ sọ iléyà, mi ìfẹ́ sọ dílé pẹ́ rárá ni o, mi ìfẹ́ ká pẹ́ nídìí ọ̀rọ̀ yìí. Ṣàdédé lánàá ni àwọn staff wa tí wọ́n jẹ́ reporter wa tí wọ́n lọ sí Eléwéran, ta ní kọ́ lọ bá wa cover parade táwọn ọlọ́pàá parade àwọn accused tí wọ́n rí mú lórí ẹ̀sùn kan àbí kejì. A sì post tá a bá bọ̀ fún yín lódindi, tẹ́ wo gbogbo oríṣiríṣi tú táwọn èèyàn pa láyé yìí. Àmọ́ ìkan wá wà nú ẹ̀ tí mo dá yàtọ̀, tí mo wò pé mo fẹ́ kí gbogbo aráyé rí i, specially káwọn ọmọ wa, àwọn ọ̀dọ́ wa, kí wọ́n lè fi kọ́gbọ́n. Ẹnìkan sọ̀rọ̀, ó láyé tá a wà yìí, ó ní digital age ni, ó ní computer age ni. Ṣé rí àwọn ọmọ wa tẹ̀ ń wò yìí, ìròrí tí wọ́n, mo fọlọ́n búra, 30 ọdún ló fi jìnnà sí tiwa nígbà táwa wà bí irú èjì tiwọn. Ẹlòmíì àròrí sọ̀rọ̀ nù wọn, ẹ̀ẹ́dẹ̀ wò pé ní èjì tiẹ̀ yìí, tàbí àròrí wùwà, ẹ̀ẹ́rì wà mí lọ́wọ́ ọmọdé mi, lọ́wọ́ ọ̀dọ́ mi, ẹ wà máa rò pé àgbà tẹ́mi wà bí irú tiẹ̀, àwọn ò tí gbọ̀rú ọgbọ́n yìí. Bẹ́ẹ̀ ni wọ́n ní digital age láwà, computer age, computer brain ni brain àwọn ọmọ yẹn. Ohun tí mo rí rèé o tó yà mí lẹ́nu. Ọmọdékùnrin kan wà, ó ní ọ̀rẹ́ tó jọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́. Ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ yẹn ní ọ̀kadà. Wọ́n jọ ń fi ọ̀kadà gbéra wọn lọ síbì kan níjọ́ kan. Ọmọdékùnrin wá fẹ́ tọ̀. Ọ̀rẹ́ ẹ̀ tó jọ́ ọlọ́kadà ìyẹn páàkì, ọ̀rẹ́ ẹ̀ bọ́lẹ̀, ọ̀rẹ́ lọ tọ̀. Nígbà tọ́rẹ́ ó fi padà dé, ó ti bá àwọn tí wọ́n fẹ́ gba ọ̀kadà lọ́wọ́ ọ̀rẹ́ ẹ̀, ó ti bá wọn níbi tó ti jọ ń drag ẹ̀. Wọ́n gba ọ̀kadà tán, wọ́n tún pa ọ̀rẹ́ ẹ̀. Gbogbo wọn fi swẹ́tà tó ní fìlà, wọ́n fi bojú, àyàfọ́ ọmọkùnrin kan, ìyẹn láyà, yẹn ò bójú ń tiẹ̀. Látijọ́ náà lọmọkùnrin ti máàkì ojú ẹ̀ pé ṣé wọ èmi ni máa pẹ́ padà. Ọmọkùnrin lòun bá òkú ọ̀rẹ́ òun, òun bá dá májẹ̀mú pé má ti sùn o, gbogbo àwọn tí wọ́n pa ẹ́ máa gbẹ̀san fún ẹ. Ọmọdékùnrin ní látijọ́ náà lòun ti ń ṣọ́ ìtòhun máàkì ojú ẹ̀ pé gbogbo ibi tó bá gbà òun ń ṣọ́. Ní ọjọ́ kan, ó lóun rí ọwọ́ tó fóònù nọ́mbà tóun lè pe ọmọkùnrin yìí sí. Ó lóun sì pè lórí fóònù, mo fẹ́ rí ẹni wá síbi báyìí báyìí. Ó ló sì wá. Dídé tí ó dé, ìbọn tí bàbá ọmọdékùnrin yìí fi ṣe ọdẹ, ó sì gbé ìbọn yìí, àfi kòtà lára ọmọ tó pọ̀ rẹ́ lọ́mọ ìbá ṣubú lulẹ̀. Àmọ́ o, ìbọn náà ò pa ọmọ yẹn. Bí eré bí eré, ọlọ́pàá mú ọmọdékùnrin yìí. Ohun tó sọ rèé ní Eléwéran nígbà tá a record ẹ̀ lánàá Ẹ jẹ́ àjọ wò.
20.
Ẹ jọ̀ọ́, mo ń bọ̀ náà. Ẹ ọmọ ọdún mélòó?
20, 20.
Kí ló orúkọ ẹ̀?
Daniel.
Kí ló gbé ẹ débi rẹ̀?
Ní last week nínú birthday 26, so mo wá sábẹ́ pa àwọn kan wá pa wọ́n pa ọ̀rẹ́ mi, wọ́n gbé machine ẹ̀ lọ. Mo dẹ̀ mo notice wọn, mo rí ìkan nu wọn dáadáa tí mo dá wọn. So ìjọ candle night ọ̀rẹ́ mi, mo wá promise ẹ̀ wípé anytime tí bá ti padà rí àwọn tó ṣekú pa ọ́, wípé mo máa bá make sure pé mo gba ẹ̀san.
Báwo lẹ ṣe mọ àwọn tó ṣekú pa yẹn?
Àwọn mẹ́ta ni. So ẹnìkan nu wọn kò wọ cardigan tó ní fìlà, òun ló jẹ́ kí n dá mọ̀. Ìgbà tí mo dẹ̀ padà rí, mo bẹ̀rẹ̀ sí ní trace ẹ̀.
Ṣojú yín náà ṣe pa á ni?
Ojú mi lọ ìpa nítorí àjọ wà ní. So èmi bọ́lẹ̀, mo bọ́lẹ̀ lé ojú irin mi báyìí, mo lọ tọ̀. Ìgbà tí màá fi back wẹ̀yìn, tí màá fi wẹ̀yìn padà, òun ni mo rí tó ti ń drag machine mọ́ lọ́wọ́. So tọ́dẹ̀ fi pánjọ yẹn, mi ní agbára kankan tí mo lè sá mi bẹ̀.
Ṣé ẹ ti máa ń ráwọn yẹn tẹ́lẹ̀?
Mi ì rí wọn tẹ́lẹ̀, ìjọ yẹn náà ni mo rí wọn.
Lẹ́dẹ̀ tí mo ojú wọn.
Ṣọ́kẹjọ ni yín tẹ́lẹ̀?
Mi ì ṣọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn.
Àwọn ló wá pa iṣẹ́ òun làwọn ń ṣe, báwọn náà ṣe?
Àwọn tó ń gba machine bẹ́ẹ̀.
Ọlọ́kadà ni?
Ọ̀rẹ́ mi yẹn lọ́lọ́kadà.
Àwọn á gba machine yẹn lọ.
Wọ́n gba machine ọdẹ pa.
Ó dà, ìgbà tẹ wá rí àwọn yẹn, kí lẹ wá ṣe?
Bẹ́ẹ̀ ni. Ìgbà tí mo wá rí, mo wá ní kí n ṣe gẹ́gẹ́ bí ìlérí tí mo ṣe fún pé kí n mú ìlérí mi ṣẹ, nítorí mo sọ fún pé tí n bá ti padà rí wọn, mo máa gbẹ̀san. Mo wá ní kí n ṣe gẹ́gẹ́ bí ìlérí tí mo ṣe pé kí n gbẹ̀san. So mo wá padà pé mo wá bẹ̀rẹ̀. Ìgbà tí mo rí ẹni yẹn, mo bẹ̀rẹ̀ sí ní trace ẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní ṣe anything pẹ̀lú ẹ̀, mo fi gba nọ́mbà ẹ̀. Mo wá padà pé mo fẹ́ rí. So ìgbà tó fi wá wá pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀ kan, mo wá fi yìnbọn fún wọn.
Òyìnbó bo ló ti rí ìbọn?
Má?
Bó ló ti rí ìbọn tó fi yìn?
Ìbọn tó fi ṣọdẹ lé ni mo gbénu lé ni.
Ta ló fi ń ṣọdẹ gangan?
Daddy mi ló fi ṣọdẹ.
Daddy yín kọ́ bó lọ́wọ́?
Ó wà nù, ó wà nù.
Wọ́n wá mọ̀ pé gbébọn fẹ́ tó fi pa ẹ̀?
Rárá, mi fi pààyàn ọkú o.
Kò kú.
Ṣùgbọ́n ẹ̀yìn lù ú.
Ìgbà tó yìn ní ìtòrí pé kó kú nìyà.
Kó kú.
Ṣùgbọ́n
Ẹ̀kọ́ àníyàn tiẹ̀ ni pé kó kú tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bọ̀ kò padà kú. Ṣé òun wá dá ẹ mọ̀ nípa òun ṣe wá rí ẹ mú?
Nítorí pé àtijọ́ ìgbà tí a fi jọ ń sọ̀rọ̀ àti pé àdúgbò bíi tí mo ti ní kó wá bá mi, àdúgbò wa ni. So òun ló fi rí traces tèmi.
Ṣé kìí ṣe pé ẹ ti jọ dá nǹkan kankan pọ̀ tẹ́lẹ̀?
Rárá, lẹ́yìn pé ọ̀rẹ́ mi tó pa yẹn.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí?
Daniel.
Daniel kíni?
Anthony Daniel. Anthony Daniel.
Ọmọ ọdún?
20.
Kí ló wá fẹ́ kí ìjọba ṣe fún ẹ báyìí?
Mo fẹ́ kọ́ dáríjì mí ni o, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ìjà ọ̀rẹ́ ni mo gbé o, òun ló gbé mi débi báyìí o.
Ọmọ 20 ọdún, Anthony Daniel. Látara ìṣọwọ́sọ̀rọ̀ ọmọ náà, èèyàn ò ti mọ̀ pọ́mọ tí ò tí ì mọ̀ tó ń pè ní nǹkan kan ni. Kódà ibi tó wà, kò mọ pàtàkì ẹ̀, kò mọrú kí ló ń dúró dè òun níwájú, kò mọrú ẹ̀ṣẹ̀ wo lòun dá. Ṣé wá rí fídíò tẹ wò yìí? Méjì ni lábẹ́ òfin. Àkọ́kọ́ ni pé ó ti ran ìjọba lọ́wọ́ láti wá ẹni tó pa ọ̀rẹ́ ẹ̀. Ẹ̀ṣẹ̀ ọ̀tọ̀ nìyẹn lọ́tọ̀ fẹ́ni tó pa ọ̀rẹ́ ẹ̀, torí pé ìjọba sì máa bá yẹn náà ṣẹjọ́ apààyàn. Ṣùgbọ́n òfin kan wà nínú òfin wípé you must not take laws into your hands. O ò gbọ́dọ̀ dájọ́ lọ́wọ́ ara ẹ̀. Ní tó bá jọmọ yìí gbọ́ ni, tó jọmọ tó ní làákàyè, á lọ sí police station, á lọ report fọlọ́pàá. Ẹ̀yin ọlọ́pàá, ẹ wá o, ẹni tó pa ọ̀rẹ́ mi yọ ọlọ́kadà yìí, mo dá mọ̀, ó kéré tán mo mọ̀ kan nínú wọn lámọ̀dájú, mo sì mọ bí mo ti lè rí i. Ọjọ́ tó pe ọ̀rẹ́ ẹ̀ yẹn, tó pe ọmọkùnrin yẹn, ó yẹ kọ́lọ́pàá wà ní bùbá níbi tí wọ́n bá sí. Tọmọkùnrin yẹn bá dé, irú tóun fi gbébọn yẹn yóò kàn á gbòfẹ̀ lọ́lọ́pàá lọ́wọ́ ni. Bó tiẹ̀ ti wù kó jẹ́ pé bọ́wọ́ bá kanwọ́ náà, wọ́n padà lè fọmọ tìbílẹ̀. Nàìjíríà làwà, àmọ́ àgbẹnikẹ́ni láyè láì ṣolófin, Láì ṣàyè òfin, kó wá dájọ́ kú fẹ́yàn kan lọ́wọ́ rẹ̀, kó yìnbọn pa, ẹ̀sùn apààyàn ni. Kódà kí tọ̀hún má kú, ọwọ́ pé ó gbébọn yìí pẹ̀lú èròǹgbà pé ó fẹ́ pa á, bó ṣe jọmọdé ìṣá, bóyá ilé ẹjọ́ lè foríjìn kí wọ́n sọ pé kó lọ fún bí ẹ̀wọ̀n ọdún 7 kó fi panu lásán tàbọ̀dún 10, bó ṣe jọmọdé. Àmọ́ pé kó má lọ sẹ́wọ̀n yẹn, ẹ tú dànù. Apá kan nìyẹn. Apá kejì ni pé ẹni tó pààyàn tó ń fẹ́ gba ẹ̀san yìí, á pààyàn lẹ́ni yẹn fúnra ẹ̀. Ìjọba ó ṣẹ̀ṣẹ̀ wá lọ sí ojú egbò tí yẹn rò pé òun ti ṣèjìnà, ìjọba ó ṣẹ̀ṣẹ̀ wá lọ tú jáde. Ìyẹn tó bá ṣetán láti ṣiṣẹ́ o, torí ń tà ní lórí Timothy Adégòkè versus Adédoyin, ó ń jẹ́ kémi máa wò pé mi ò nígbàgbọ́ mọ́ lórí ọ̀rọ̀ judicial system àti ohun tó jọmọ́ ọlọ́pàá ní Nàìjíríà. Tó máa ṣetán láti ṣòdodo, tó ṣetán láti ṣiṣẹ́ wọn, wàláì wọ́n máa ń ṣe kọjá ibi téèyàn rò, wọ́n á ṣe kọjá ibi téèyàn rò. Ṣùgbọ́n kinní kan ni, ẹni tó jẹ́ PPRO wọn ní iléeṣẹ́ ọlọ́pàá ní Ogun State, bí mò ń sọ̀rọ̀ gbogbo ọlọ́pàá o, mo kó yàn tiẹ̀ sọ́tọ̀, torí pé àkọ́kọ́ náà, ẹni Ọlọ́run ni. Ẹlẹ́ẹ̀kejì ni pé olódodo èèyàn ni. Àìmọye case tọmọkùnrin yẹn ti influence tó jẹ́ pé wọn bá ti fi sábẹ́ carpet òun lọ́lọ́ lò sáàbì tó ń tú jáde. Kọmíṣánná tó wà bẹ́ẹ̀ sí mi ò mọ̀, àmọ́ PPRO tẹ́ ń wò yìí tó wà bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, mo gbé fún èèyàn dáadáa ni. Gbogbo ẹnu mi sọ pé èèyàn dáadáa ni. Àmọ́ níbi tágbára tiẹ̀ náà dé, star mẹ́ta DSP, ó ní bí agbára ẹ̀ dé, táṣẹ bá wá látòkè sí pé ẹ sọ ọgbẹ́ni gbọ́wọ́ ẹ̀ kó bẹ́ẹ̀, á gbé lẹ́sẹ̀kẹsẹ̀. Yẹsà níṣẹ́ uniform ọkọ̀ rẹ̀ sà, wọn fẹ́ mọ́ta ló pàṣẹ. Kò sọmọdé níṣẹ́ uniform, kò sí sóbìnrin bẹ́ẹ̀. Yes sir, everybody, we assume everybody is a man, be he woman or man, kò sí tó kàn ẹ̀, man náà ni. Kò dẹ̀ sí pé ẹ jẹ́ kí n lọ́rùn kan tẹ́ sọ yẹn, ó tẹ́ lọ́rùn, kò tẹ́ lọ́rùn, ọkọ̀ rẹ̀ sà. Ọdún òfin náà sọ pé obey all lawful order, otherwise wọ́n á charge you for insubordination to your superior officer. Ṣùgbọ́n ẹni wo ló fẹ́ obey all lawful order tí wọ́n ní charge ẹ̀? Ló yẹ jẹ́ pé bá a ṣe lọ́mọkùnrin náà dáa tó, ó níbi tágbára ẹ̀ mọ́. Ṣùgbọ́n ọmọ yẹn fi ṣe ọmọdé ni. Ló ṣe yẹ káwọn òbí náà wò ká kìlọ̀ fún àwọn ọmọ wa: má gbẹ̀san lọ́wọ́ ara ẹ̀ o. Ọ̀rẹ́ wo ló bá rìn? Má sì gba ẹ̀san lọ́wọ́ ara ẹ̀. Má rò lẹ́mìí ẹ̀ pé o fẹ́ pa èèyàn torí ìjọba pa ẹ́ padà. Bọ́mọkùnrin bá ti ń gbọ́ kọ́ máa kọrin sí létí tẹ́lẹ̀ ni, tàbí kó ní opportunity láti máa gbọ́rú ọ̀rọ̀ tá a bá sọ ni, ìbá má dán tó dán yẹn wò. Ọlọ́pàá ní ìbá lọ sọ fún wọn, máa ṣe dáadáa o, wọn ò ṣe dáadáa o, kò sí ìtókàn tí ẹni kó sọ fọlọ́pàá, kọlọ́pàá wá bá arrest àwọn ọmọkùnrin yẹn. Kódà ọmọkùnrin kan tí wọ́n mú tó yìnbọn fún yẹn, ìyẹn lè ka gbogbo àwọn tó kù tọ́jọ́ ṣiṣẹ́ yẹn, àwọn méjì tó kù lábẹ́ òfin. Ẹni tí wọ́n yìnbọn fún yẹn, lábẹ́ òfin, òun fúnra rẹ̀ ti dáràn ẹ̀sùn apààyàn, ó sì ti jẹ̀bi ẹ̀sùn apààyàn, torí ẹni tó sọ pé àwọn gba ọ̀kadà lọ́wọ́ ẹ̀, wọ́n ní tọ̀hún ti kú, definitely wọ́n ti commit murder. Ṣùgbọ́n ẹni tó yìnbọn fún yàn tá a wò tán yìí, John kí ló lóun jẹ́ yìí, Daniel kìíní kan tó ń jẹ́ yìí, ọmọkùnrin yìí, ẹ̀sùn tí ẹ̀ sí ìfúyẹ́. Àmọ́ bíi kílé ẹjọ́ dọ̀hún náà lẹ́kọ̀ọ́, káwá pé torí pé wọ́n ti pẹ́ èèyàn ẹ̀kan lù wọ́n náà ṣe ṣe bẹ́ẹ̀, máa lọ láyà tàlàfíà, kò sí ilé ẹjọ́ tó máa dá bẹ́ẹ̀. Kábàá má fojú sunkún ọmọ.
Ẹ jẹ́ ká ṣó fídíò yìí fáwọn ọmọ wa, káwọn náà wò ó, kí wọ́n kọ́gbọ́n bẹ́ẹ̀. Ìta ṣe lánàá náà, ẹ jẹ́ kán rí. A máa ń fi ètò yìí kìlọ̀ ìwà ni, a fi ń pe àwọn èèyàn ṣàkíyèsí. Tẹ́ ẹ bá wò ó, bẹ́ẹ̀ bá kọ́gbọ́n bẹ́ẹ̀, ìṣẹ̀lẹ̀ ńlá mà ní, torí pé ayé tẹ́ ẹ rí, ojú ogun ni. Ẹ jẹ́ á gbọ́ Michael Adé, mò ń bọ̀, ń wà padà wọlé. Iṣẹ́ tí wọ́n rán mi tí mo fẹ́ jẹ́ lẹ́lẹ́kejì táàtún kọ́gbọ́n bẹ̀, ìṣẹ̀lẹ̀ ńlá lòun náà. Ó yá, gbà fi Michael Adé sí.
Mi ò máa bójú ogun láyé o, bá má ti múra sílẹ̀, láti ìgbà ìwé ni bá má ti múra sílẹ̀. Ǹbá wá ìbọn àdá àti ọkọ̀, ǹbá rẹ̀ tó àtọ́ta, ǹbá ràbọ̀ ẹlẹ́nu mẹ́fà láti jàjà òmìnira. Ǹbá lọ sílé àwọn tó bá fẹ́ pè mí ní ìjà o. Tí n bá nílé ẹni gbógun máa fi bẹ̀ ṣe bùdó ìjà. Bàbá ò dákun dábọ̀, ọ̀tá hàn wá ò láyé, Elédùmarè, ayé mi dáwọ́.
Èmi náà bá lọ ra ìbọn àti ọkọ̀ àtàdá, máa lọ lé àwọn tí wọ́n fẹ́ gbógun ìjà tèmi. Michael Adé. Ẹ tún jókòó jókòó dáadáa, torí ọ̀rọ̀ tí mo fẹ́ fọ́kalẹ̀ yìí, ọ̀rọ̀ yìí kan gbajúgbajà olórin kan tí gbogbo wa mọ̀ káàkiri. Kódà kò síbi tí wọ́n ti dárúkọ bàbá yìí ní àgbáyé níbi tó lọ ń gbà fún wọn dé. Gbogbo ayé ló mọ̀ wọ́n. Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ̀yin náà mọ̀ wọ́n. Bàbá Sunday Adéníyì Adégẹyè, ọmọọba ni o, Prince Sunday Adéníyì Adégẹyè tí gbogbo ayé mọ̀ sí King Sunny Adé. Àwọn ni wọ́n ní case tó wà nílẹ̀ yìí o. Ṣàdédé lànà lẹ́nìkan send fídíò kan sí mi, ó sì kọ voice note síbẹ̀ pé, "Bàbá, ẹ bá wa gbé fídíò yìí, a mọ̀ báwọn èèyàn ń wò yìí, àwọn tí wọ́n mọ̀ Sunny Adé rí àwò, wọ́n á sì bá wa share ẹ̀ fún." Bẹ́ẹ̀ nìyẹn ṣe sọ sínú audio nìyẹn, sínú voice note. Òun ló jẹ́ kí n wò ó pàápàá, mi ò fẹ́ wò ó. Mélòó ni fídíò tán send sí mi tí mò ń wò? Àmọ́ tó bá ti ní special message bẹ́yẹn nínú, màá yẹ̀ wò. Mo bá wo fídíò tá à ń sọ yìí o, ẹ̀rù Ọlọ́run bà mí. Ẹ̀yin ìyá wa tẹ́ wò mí lé, ẹ yá mi létí yín. Ṣé ẹ rí àwọn tá à ń ṣe lénìí, àṣepamọ́ ni o, yóò padà yọ lọ́la, pàápàá jùlọ lórí àwọn ọmọ. Bá a bá ní nǹkan àṣírí kan tá a ti ṣe pamọ́ nígbà ọ̀dọ́ tá a wà léwe, ẹ jẹ́ káwọn ajá jẹ́ káwọn ọmọ wa mọ̀, ká tètè tà ṣe àtúnṣe síwájú kó tó pẹ́ jù. Èyí tó ṣẹlẹ̀ tẹ́ fẹ́ wò yìí kì í ṣe tó yẹ kéèyàn ó gbọ́ sétí, nítorí pé bóbìnrin ti dàgbà tó yìí, kò yẹ kó jẹ́rú èjì yìí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ máa sọ tó ń sọ yìí. Mo dẹ̀ rí ìyá wọn dá lẹ́bi. Ìyá gan ló yẹ kó ti tọ́mọ ẹ̀ sọ́nà wípé ọmọ mi, bọ́rọ̀ ti rí rèé. Arábìnrin kan, ọmọ bí ọmọ ọdún 23 tàbí 54, 52 or 54 ni wọ́n. Ṣàdédé mà lárábìnrin bọ́ síta ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ pé, "Ẹ bá mi sọ fún Sunny Adé o wípé òun ni bàbá mi." Lẹ́ni tí kì í ṣọmọdé, tó ti dàgbà tó bó ti dàgbà tó nì. Kí ni tó ṣẹlẹ̀? Màmá tó bí arábìnrin tí mò ń sọ̀rọ̀ rẹ̀ yìí, màmá yìí pẹ̀lú Sunny Adé, nígbà tí Sunny Adé wà kékeré ni wọ́n jọ ń ṣe wọléwọ̀de ní kékeré, ní ọmọge àti bọ́ìsì.
Àmúra ẹni wọlé, àjọ ń ṣe lọ́kọ-láyà, lọ̀rọ̀ bá doyún. Àwọn òbí ìyá tó bí arábìnrin yìí tí Sunday Adégẹyè, King Sunny Adé, tí wọ́n jọ ń ṣe wọléwọ̀de, àwọn òbí yìí wọn ò fẹ́ kí ọmọ wọn fẹ́ Prince Sunday Adégẹyè. Wọ́n fẹ́ kí ọmọ wọn fẹ́ bàbá àgbà kan tó, ṣùgbọ́n wọ́n nífẹ̀ẹ́ Sunday Adégẹyè tí í ṣe Sunny Adé. Kékeré ni wọ́n jọ wà. Sunday Adégẹyè ò tí ì di kankan gbà náà tó. Wọ́n mú ọmọbìnrin yìí toyúntoyún nú, wọ́n fi fún àgbàlagbà kan. Ṣùgbọ́n ẹni tóbìnrin ò bá nífẹ̀ẹ́ sí, tẹ́ bá force ẹ̀, kò ilé ọkọ yẹn kò lè gbádùn ẹ̀, ọkọ náà lè gbádùn òun náà. Ojoojúmọ́ ìjà ni. Kódà arábìnrin yìí ní ìyá òun sọ pé òun ò gbà kí bàbá yẹn súnmọ́ òun rárá, torí pé ìfẹ́ rẹ̀ ọ̀dọ̀ Adéníyì ló wà. Ẹ má gbàgbé pé oyún arábìnrin ti wà nínú ìyá ẹ̀ kí wọ́n tó mú obìnrin yìí lọ fún bàbá àgbà tán ní kó fẹ́. Ṣé ojú kúkú dúdú láyé àtijọ́, wọn a máa ṣe bẹ́ẹ̀ dáadáa. Àwọn kan ní í ṣe bẹ́ẹ̀ ní ìsìn náà o, tí wọ́n á ní dandan ẹni tí mo fẹ́ kó fẹ́ nìyẹn. Èmi tiẹ̀ ti gbọ́ kan tó bínú para ẹ̀ torí pé wọn ò jẹ́ kó fẹ́fẹ́ ọkàn ẹ̀, táwọn ìyá yẹn wá ń regret later. Ni mo sọ pé ẹ bá mi pa àwọn abiyamọ ayé kí wọ́n wá kẹ́kọ̀ọ́ ńlá nínú ìṣẹ̀lẹ̀ ńlá tó ṣẹlẹ̀ lábẹ́ sọ́mọ̀ tá à ń sọ yìí. Tó kò pẹ́ kò jìnnà, nígbà táwọn òbí arábìnrin rí pé ìjà ní lọ́sàn-án, ìjà ní lóru, wọ́n dá arábìnrin padà sílé. Arábìnrin bímọ, wọ́n pe bàbá yìí, wọ́n yọ̀ fún pé ìyàwó ẹ̀ tá fún ẹ bímọ o. Ìyá ó sá kúrò lọ́dọ̀ àwọn òbí ẹ̀ nígbà tó bímọ tán, ó àbádọ́n ọmọ yìí, ó sá kúrò lé. Ọmọ náà jọmọ obìnrin. Bàbá àgbà tí wọ́n fi fún ìyẹn wá, ó wá gbé ọmọ, ó lóun ó máa tọ́jú ẹ̀ káwọn òbí ẹ̀ má wọ̀rí. Tó bàbá ń tọ́jú ọmọ. Nígbà tọ́mọ ó dàgbà, Yorùbá lágbọ́mọjó lọmọ mojú. Nígbà tọ́mọ ó dàgbà, ọmọ ọmọ bàbá yẹn ní bàbá òun. Ìyá náà sì bọ́dà láti sọ fọ́mọ pé bàbá ẹ̀kọ́ yẹn, torí kò wá ọmọ yẹn, kò sì rí i. Ọmọ tó ó tẹ́ ní ọkọ, ó lọ́kọ, wọ́n jọ lọ sílẹ̀ Haúsá. Wọ́n mà délẹ̀ Haúsá. Nígbà tó kun Fúlàní ṣẹlẹ̀, wọ́n padà wálé lẹ́yìn bí ọmọ mẹ́rin tí wọ́n ti bí fúnra wọn. Wọ́n padà dé, ìyá gbìyànjú, obìnrin gbìyànjú láti wáyà rẹ̀ kàn. Ìyá wà lógùn Waterside ní ìlú Ìjẹ̀bú lógùn State. Látẹ̀kọ́ obìnrin tẹkọ̀ létí, ó wáyé ẹ̀ lọ. Èyí tó ti ṣe wáyà kàn ni pé ó ní bóun ti dẹ́kọ̀ọ́ ni wọ́n jíṣẹ́ kan fóun pé ìyá rẹ̀ ní síkírìtì kan tó ṣe pamọ́ tó ń dàgbé sí ayé ẹ̀ láàmú, rèé bí ìyá rẹ̀ léèrè. Ó sì wáyà lọ lóòótọ́. Ó bá yà, ó sì ṣàlàyé tí wọ́n sọ fún ìyá. Padà jẹ́wọ́ o, ẹni tó mọ̀ ń bàbá rẹ̀ tó ń dorúkọ ẹ̀, òun kọ́ ló bí ọ. Ẹ má gbàgbé èjì arábìnrin, 50 something plus. Arábìnrin yóò mọ bàbá tó bí, ọ̀tọ̀ lẹni tí ń pè ní bàbá. Kò pẹ́ kó jìnnà, ìyá yìí lahùn fún lóòótọ́. Ìyá bá gbé, ó bá gbé breaking news kalẹ̀ pé ṣé o fẹ́ gbọ́ bàbá ẹ̀? Ṣé kí n sọ fún ọ? Arábìnrin ní ẹ̀sọ́ mọ̀nà tó ṣó o mẹ́nìkan tí wọ́n pè ní Sunday King Sunny Adé tí ń kọrin? Arábìnrin níbẹ̀ ni tó màmá ní bàbá rẹ̀ nù. Ìyá ló wá kómokómo rù ló sọ fún arábìnrin yìí o. Bárábìnrin ti narrate story yìí gan-an, ó yá o, Ẹ jẹ́ á lọ. Yorùbá ní ẹnìkan kì í mọ̀ ọ̀họ́ bí alára. Ẹnu oníkàn báyìí náà dẹ̀ la ẹnu oníkànlá tí gbọ́pọ̀ ọ̀hún. Kò sẹ́nikẹ́ni tó lè mọ́pọ̀ bí ọlọ́mọ o. Kò sí bẹ́ẹ̀ mi ṣe lè sọ tó tí mo lè sọ perfect tí ó sì tún dùn lẹ́nu mi. Ẹni tó lọ̀rọ̀ gan rèé, ẹ jẹ́ á pè wọlé. Arábìnrin, ó yá o.
Fún ní gbogbo ẹ̀ lọ, kì í ṣe ti owó, kò dẹ̀ ń ṣe ti ọlà àbí ti òkìkí tí bàbá Sunny Adé ní ni mo ṣe ń wá wọn gẹ́gẹ́ bí bàbá. Àmọ́ ìyá tó bí mi, òun ló sọ pé bàbá Sunny Adé òun ni bàbá mi. Nǹkan tẹ́mi ṣe gbégbèsè nìyẹn. Tí ó bá dẹ̀ wá dá wọn lójú, kó lọ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀. Orúkọ mi ni Elizabeth Tèmítọ́pẹ́ Ayẹni, 52 years now. Tó ṣẹlẹ̀ ni wípé ní ọdún 2019 ni wọ́n fún mi ní message pé mọ́mì mi ń kọ́. Mo wá ní mọ́mì mi wà. Wọ́n wá ní kí n lọ bá wọn, kí n tẹ̀ wọ́n nínú pé àṣírí kan wà ní ọwọ́ wọn, pé kó sọ fún mi. So èmi ò tiẹ̀ kà á sí, mo fojú re dànù. Àmọ́ ìgbà tí mo wá sọ fún ọkọ mi pé nǹkan báyìí báyìí náà máa sọ, ọkọ mi wá ní, à, báwo ni mo lè ṣe ní kà á sí pé kí n pè wọ́n, kí n béèrè. So ìgbà mo dẹ̀ wá pe mọ́mì mi, mo ṣàlàyé, mo ní message kan yọ sí mi ìyẹn lọ́dún yẹn, pé message kan yọ sí mi. So mọ́mì mi dẹ̀ wà nítòsí bíbáyìí ní oko abúlé Ifọ̀ lọ́dọ̀ ọmọ wọn kan bẹ̀. So mo wá pè wọ́n, wọ́n wá sí bíbáyìí. Mo ní kán wá bí, wọ́n wá. So ìgbà tán wá dé, wọ́n jókòó síbẹ̀ yẹn. Mo bá ní message báyìí báyìí, wọ́n ní àṣírí kan wà ní ọwọ́ yín pé kẹ́ ẹ sọ fún mi. So wọ́n wá ní à, pé lóòótọ́ ni. Mo máa ní òótọ́ ni kí ni? Wọ́n wá ní bàbá tèmi rò pé òun ló bí mi tí mo dàgbà sí ọ̀dọ̀ wọn, pé òun kọ́ ló bí mi, pé òun kọ́ ni bàbá mi. Pé mo bá ní ta ni bàbá mi? Wọ́n wá ní à, pé Adéníyì. Bá ní ta ló ń jẹ́ Níyì? Ọmọ ìlú bo ni Níyì? Wọ́n wá ní ọmọ Oǹdó ni, pé Sunny Adé tó ń kọrin. Bá ní à, kò jẹ́ rí bẹ́ẹ̀. Torí láti ọdún yìí, kí ló dé tẹ́ ẹ̀ sọ fún mi? Tẹ́ kàn jẹ́ kí n sọ́fà sọ́fà títí di ìsìn. Wọ́n wá ní bọ́rọ̀ ṣe jẹ́ pé àwọn òbí àwọn ló fà á. Pé ìgbà táwọn àwọn ti lóyún, òbí àwọn wá ní dandan káwọn fẹ́ àgbàlagbà. Àwọn dẹ̀ ní àwọn ò lè fẹ́ àgbàlagbà. Wọ́n ṣàfagídí ti àwọn mọ́ àgbàlagbà yẹn lọ́wọ́. So ọ̀dọ̀ àgbàlagbà yẹn làwọn wà títí títí bí oṣù 2 tó yẹ pé ìjà ni àwọn àti àgbàlagbà yẹn, pé torí àwọn ò jẹ́ kí àgbà yẹn kọ́ kó bá wọn ní nǹkan kan pọ̀, pé ojoojúmọ́ ó máa na àwọn, ó máa tú lé àwọn síta, àwọn máa sùn síta kọ̀ọ̀kan ṣá. So pé ìgbà tó di ọjọ́ kan báwọn ṣe kúrò ní ọ̀dọ̀ ẹ̀ nìyẹn, àwọn wá sá wá sí ìlú wa yẹn ní ọ̀dọ̀ màmá àwọn Ìpẹ̀tu Ìjẹ̀ṣà. So mo wá ní ìgbà tí wọ́n wá ní ìgbà táwọn wá wà ní oyún, oyún yẹn ti oṣù 2, oyún yẹn ti póṣù 2, àwọn wá lọ sí Oǹdó ní ilé àwọn bàbá Sunny. Pé ìgbà táwọn débẹ̀, àwọn ò bá bàbá Sunny, àwọn bá màmá kan ní ẹnu ọ̀nà ilé, ó jókòó ń da aṣọ bora. Àwọn wá ní àwọn béèrè Níyì. Wọ́n wá ní láti bo, kí ló ṣẹlẹ̀? Àwọn wá pé màmá yẹn wá ní àwọn ò ṣá sọ̀rọ̀. Àwọn wá sọ, màmá yẹn wá dá wọn lóhùn pé Níyì ti lọ Èkó. Wọn làwọn wá káwọ́ mórí. Wọ́n ní à, ní màmá wọn làwọn ṣà ń sunkún. Àwọn ò bá màmá yẹn sọ nǹkan kan. Àwọn ọ̀rẹ́ wọn táwọn jọ lọ, ìgbà táwọn wá dé ojú ọ̀nà, àwọn ti rìn gan, wọ́n ti kọjá ilé. Ọ̀rẹ́ wọn yẹn wá pe àwọn sákèsí pé à, ó dẹ̀ yẹ káwọn sọ nǹkan tó ṣẹlẹ̀ fún màmá yìí o. Pé àwọn wá sọ fọ́ọ̀rẹ́ àwọn yẹn pé kò nídìí, táwọn bá dé Èkó, àwọn máa lọ wọgbọ́n táwọn máa fi fọ oyún dànù. Màmá Olú yẹn ló wá sọ fún màmá tó bí màmá tèmi pé à, nǹkan báyìí nǹkan báyìí ló ṣẹlẹ̀ o. Ọmọ ó dẹ̀ ti ní òun máa lọ sí tó àgbìyà yẹn Ọlọ́run ní jẹ́ òun fojú sunkún ọmọ. Bí ìyá yẹn ṣe àti bàbá tó bí ìyá mi bó ṣe wá pa ọwọ́ pọ̀ nìyẹn. Wọ́n ṣàwá fi agídí wọ́n fi fẹ́ ẹni yẹn. So ìgbà tí wọ́n dẹ̀ tí wọ́n fẹ́ nìyẹn tán bí tán kú, wọ́n ti wá kúrò lọ́dọ̀ bàbá yẹn kó tó bímọ, wọ́n ti kúrò ńbẹ̀, wọ́n ti kúrò lọ́dọ̀ ẹni yẹn kó tó di pé wọ́n ti kúrò ńbẹ̀ kó tó di wípé wọ́n bí èmi. So ọ̀dọ̀ mọ́mì wọn bọ́n ṣe sọ, ṣe mọ̀ pé nǹkan táwọn sọ òun lèmi sọ, èmi ò mọ anything. So pé àwọn ti kúrò ńbẹ̀, wọ́n ti wà lọ́dọ̀ màmá wọn. So títí táwọn fi bímọ, gbà táwọn bímọ, ẹ wọ́n yọ̀ fún ẹni yẹn pé àwọn bímọ nǹkan kan ṣá, títí títí tí èmi fi dàgbà. So ìgbà tí àwọn ti báwọn ṣe bí mi tán, bóyá nǹkan bí ọdún kan àbọ̀dún 2 ṣá náà ti fi mí sílẹ̀. Ìyẹn màmá tèmi tó ti lọ, wọ́n ti lọ rìmárì. Wọ́n fi mí, bọ́n ṣe sọ, wọ́n fi mí sílẹ̀ sọ́dọ̀ mọ̀mọ́ tiwọn. So àtọ̀dọ̀ mọ̀mọ́ tiwọn tó fi mí lẹ̀ sí ní bàbá yẹn ló ti wá mú mi. So bàbá yẹn dẹ̀ ní Ìlọ̀lújì ló ń gbé. Ìyẹn bàbá àgbàlagbà yẹn, Ìlọ̀lújì ló ń gbé. So àti ọ̀dọ̀ mọ̀mọ́ wọn náà ti wá mú mi. Gbà tán wá mú mi lọ, so ọ̀dọ̀ bàbá yẹn ni mo ṣáà wà títí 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 tí mo fi marry, tí mo fi lọ ilẹ̀ Haúsá. So mi rí mọ́mì mi gangan, mi rí wọn. Wọn dẹ̀ padà wá mi wá pé ọmọ táwọn fi lẹ̀. So títí tí mo ṣáà fi lọ ilẹ̀ Haúsá, tí mo fi bí àwọn ọmọ mi sílẹ̀ Haúsá, tí mo tún fi padà wá sí Èkó. Ìgbà tí mo fẹ́ ṣèyàwó, family tí mo torí ṣẹ̀ mọ̀, èmi ò mọ̀ pé ọ̀tọ̀ ni bàbá tó bí mi. Àwọn family tí mo wà ní ọ̀dọ̀ wọn, tí mo gbà fún bàbá, àwọn ló dúró. Wọn ò tiẹ̀ mọ̀ gbà mo bí àwọn gbogbo ọmọ gan mi, wọn ò mọ̀ gbà bí mo ṣe marry, mo ṣe ṣe sisi, kò sí kankan tán mọ̀. So ìgbà tèmi wá tí wàhálà ṣẹlẹ̀ ní north, lèmi là wálé, èmi àtọkọ àtàwọn ọmọ mi. So má ní èmi ò padà lọ mọ́. So la ṣàṣe wáyé. So Ìjàyè la dé la wà. No, Èjìgbò ni mò ń gbé, èmi àti last first ọmọ mi, second to the last born mi. So daddy wọn, àwọn ń ṣe jámọ́jámọ́, jọmọ́ pé àti mọ anything. So ibẹ̀ la wà. So ìgbà tó yá tá a wá gbalé sí side Jàǹkàrà. Ìgbà tá a kúrò ní Jàǹkàrà yẹn, àwa tún gbalé sí ètò sí Jàǹkàrà náà ni, kò jìnnà. So ibẹ̀ mo wà tí mo wá, èmi fúnra mi ni mo wá wà àti first born mi ni mo wá màmá lọ sí wọn. Mo bèèrè lọ́wọ́ àwọn family wọn, wọ́n ní Waterside náà wà. Ìjẹ̀bú, Ìjẹ̀bú ní Waterside, pé ibẹ̀ ni màmá wà. So mo wá wá wọn lọ síbẹ̀ sí Waterside yẹn. Lẹ́ ti ṣúgan tí mo fi dé ìlú yẹn, torí ìgbà tá a dé Ìjẹ̀bú la ṣe wọ mọ́tò Waterside yẹn. So gbàtà dẹ̀ débẹ̀, ilẹ̀ ti ṣú, mo rí màmá, mo tiẹ̀ ń sunkún ni wọ́n pé kí ló ń pa mí lẹ́kún, kíní kan kíní kan. So títí gbogbo ẹ̀ ṣáà lọ. So mo lọ́jọ́ 3 ń bẹ̀, èmi àti first born mi àti ọmọ kan tí mo mú dání, àṣà lọ́jọ́ 3, wọn bá mi sọ anything. So ìgbà tí ó dẹ̀ ti di pé wọ́n sọ pé bóyá ibi báyìí ni mo ti ṣàn wá àbí ibi báyìí, àmọ́ nǹkan tèmi mọ̀ ni pé ọ̀dọ̀ bàbá yẹn tí mo wà lọ́dọ̀ yẹn, bàbá yẹn Ògúntọ́ àṣẹ ni, bàbá yẹn ti kú nísìn, ibẹ̀ ni mo dàgbà sí. Ìgbà tán ṣàlàyé fún mi, kò tiẹ̀ ó dùn mí, mo ṣà ń para fún wọn níbí báyìí pé mò ń para fún wọn ní ọkọ mi wá dáhùn pé kí n ṣe sùúrù, pé tí ò bá nídìí kò ní rí bó ṣe rí, pé kí n ṣe sùúrù, kí n gbọ́ àlàyé tiwọn. Ìgbà tán dẹ̀ ṣàlàyé tán ni daddy wa wá bèè yẹn, ọkọ mi wá bèè lọ́wọ́ wọn pé ṣọ́ọ̀ṣì mọ ilé tán lọ ní ìgbà yẹn, wọ́n wá láwọn mọ bẹ̀. So wọ́n dẹ̀ lọ. Ó dùn mí náà, ó ká mi lára, torí gbogbo ìgbà tí mo fi wà ní ìkẹ́ àwọn tìbí yẹn, lóòótọ́ mò ń jẹun, mo dẹ̀ ń sùn, àmọ́ kò sí pé lọ sí school. Mo lọ sí school o, ṣe mọ̀ téèyàn bá lọ sí school, Ó yàtọ̀ pé èèyàn fọmọ sí school, kó dẹ̀ bójútó ọmọ yẹn, gbogbo nǹkan tọ́mọ yẹn need kó dẹ̀ máa rí lásìkò. So kò sí gbogbo yẹn. So nǹkan tó mú mi láti mọ̀ ẹ́ lára bàbá yẹn tí mo wà lọ́dọ̀ ẹ̀ lọ́lùjì yẹn, àbúrò wọn kan ó wá mú mi kó lọ́dọ̀ bàbá yẹn pé kí wọ́n máa gbé ní ọ̀dọ̀ ní ìlú wa gangan nípẹ̀tù. So mo dẹ̀ lọ ibẹ̀ mo wà. Ìyẹn náà the same thing, nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Olújì yẹn náà ló ń ṣẹlẹ̀. Wọ́n mú mi wá sékòó gan nígbà yẹn. Mo wá mo tán ní kí n dúró tí ọmọ wọn kan wà lẹ́kọ̀ọ́ ṣe bímọ, mo wá bá wọn tọ́jú. So bí ọmọ ọ̀dọ̀ bí nǹkan sọ́fà káàkiri káàkiri. Ẹ màmá lọ sí Oǹdó torí ìgbà tí wọ́n ṣàlàyé yẹn gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, màmá lọ Oǹdó, dájì wá fún wọn lówó ìgbà tán láwọn ṣì mọ ibẹ̀. Màmá lọ Oǹdó, èmi ò tẹ̀lé wọn lákọ̀ọ́kọ́, àwọn nìkan náà lọ. So ìgbà tán wá lọ tán dé Oǹdó, ilẹ̀ tí torí bó ṣe lọ yẹn, à ń fi fóònù à fi ń mọ́nítọ̀ wọn. So ìgbà tí ilẹ̀ ṣú, wọ́n ní àwọn dé ilé ìwọ̀n ilé bàbá Sànní tó wà ní Ẹ̀gbá. Wọ́n láwọn débẹ̀, àwọn bá ní Oǹdó, àwọn bá gate man. So gate man yẹn, torí ìgbà tán lọ, wọ́n mú fọ́tò mi dání, fọ́tò eléyìí wọ́n mú photocopy wọ́n mú dání. So nígbà táwọn débẹ̀, àwọn èèyàn táwọn rí ń bẹ̀, táwọn ṣàlàyé fún wọn, wọ́n bá ní à pé bàbá ò sí ní around báyìí. So wọ́n wá ní kó kọ, wọ́n ní kí màmá kọ lẹ́tà. So ẹnìkan dà pé ẹni yẹn, màmá mọ ẹni yẹn nígbà yẹn ní Oǹdó, màmá mọ ẹni yẹn, ẹni yẹn wọ́n dárúkọ ẹ̀, òun ló bá màmá kọ lẹ́tà yẹn. So wọ́n wá kọ lẹ́tà, ẹ̀dà lẹ́tà yẹn gan mo gbà á ní ọwọ́ wọn, ó wà ní inú ilé. Wọ́n wá ní ìgbà táwọn wá sí Ìpẹ̀tù, chẹ́mọ̀ pé ọkọ wọn ti kú, wọ́n á fẹ́ ní ọkọ míì. Bóyá ibi tán ti wá pẹ̀lú olú ọ̀rẹ́ wọn yẹn, ibi tán ti ń jọ ń ṣe sisi kiri, tán ti ń jà kiri, tán ti ń ṣe, tán ti jọ ń múra wọn kiri, bóyá ibẹ̀ náà ti pàdé, tán ti pàdé ní bóyá Abẹ́òkúta àbí níbi eré ṣá náà ti ní wọ́n ti pàdé. So wọ́n dẹ̀ ní ọjọ́ yẹn táwọn pàdé, tán dẹ̀ jọ sọ̀rọ̀ afẹ́ra àfẹ́ra àbí nǹkan. Wọ́n láwọn, wọ́n ní ọjọ́ yẹn àwọn sọ fún wọn pé àwọn ṣẹ̀ parí pírọ̀dù àwọn ìyẹn. Mọ́mì mi ló sọ bẹ́ẹ̀ fún bàbá Sunny Adé pé àwọn sọ fún wọn pé àwọn ṣẹ̀ parí pírọ̀dù àwọn ni o. Wọ́n á ní pé à kò sí problem. So wọ́n ṣàkọ́. So ẹni gateman yẹn wá gba lẹ́tà yẹn lọ́wọ́ wọn pẹ̀lú fọ́tò, wọ́n filẹ̀. So gateman yẹn wá ní pé tí bàbá bá ti dé, tí àwọn wọ́n kọ fóònù nọ́mbà mi sínú lẹ́tà yẹn, wọ́n dẹ̀ kọ ti màmá. Wọ́n á ní pé tí bàbá Sunny bá ti dé, pé àwọn máa fi lẹ́tà yẹn jíṣẹ́ pẹ̀lú fọ́tò. So ìgbà tí màmá wá gba fóònù nọ́mbà gateman pé táwọn lè tọ́tán bá ti wà round tàbí lẹ́tà dọ́wọ́ wọn àbí kò dọ́wọ́ wọn, pé àwọn máa pe gateman yẹn. So ìgbà tó dẹ̀ yá, wọ́n pe gateman. Gateman dẹ̀ ní òun ti fún wọn ní lẹ́tà àti fọ́tò. Màmá wa ń béèrè lọ́wọ́ gateman pé ṣé kìí ṣe pé ìgbà tó kó fún wọn, wọ́n dà á sínú mọ́tò àbí wọ́n fà á ya? Gateman yẹn nínú pé wọ́n mú wọlé lọ, àti fọ́tò àti lẹ́tà, pé wọ́n mú wọlé lọ. Tó gbà tó yá, gateman yẹn tí màmá tún pè wọ́n, màmá tún padà lọ, màmá tún lọ lẹ́lẹ́kejì. So ẹlẹ́ẹ̀kejì tí màmá lọ yẹn, mo wá tẹ̀lé wọn, àjọ lọ. Ọmọ mi ọdún ìyẹn ó ti bọ́ 2022 làwà ẹ̀, 2020, 2020. So àṣà lọ, èmi àti last born mi, ọmọ tó wọlé nísìnyí, mo tẹ̀lé wọn pé kó má ṣe èmi nìkan. So a jókòó sí ọ̀dọ̀ gateman yẹn. So ìgbà tá a dẹ̀ jókòó jókòó títí tí ojú mi báyìí náà ṣe gbé mọ́tò wọlé, bàbá Sunny Adé wọ́n wọlé pẹ̀lú mọ́tò.
Wọ́n dẹ̀ drive wọ́n wá nítò kí gate man kó lọ bá wọn pé wọ́n ní àlejò. Wọ́n dẹ̀ sọ fún gate man pé àwọn ò lè attend sí àlejò kọ̀ọ̀kan báyìí. So èmi dẹ̀ náà dẹ̀ rò pé ó normal lọ́jọ́ tí ibi eré dé, bóyá ó máa rẹra ṣá, pé tó bá di àárọ̀ ọ̀la. So a wá lọ sùn sí ṣọ́ọ̀ṣì kan. Gbà tó di àárọ̀ ọjọ́ kejì yẹn, a tún padà, àti màmá àti ọmọ mi yẹn, ìyẹn lóńdó yẹn náà ni o, a padà lọ sí ilé bàbá Sunny. So a dẹ̀ débẹ̀, ìmẹ̀ẹ́má yẹn ní wọ́n ti jáde, ìyẹn gate man, wọ́n ní wọ́n ti jáde. Àní òkè àṣà gbọ́tí àyà tí wàhálà yẹn pọ̀, a padà wá sí Èkó, àárí wọn. So ìgbà tí bàbá yìí, màmá wá sọ̀rọ̀ yẹn lójú, torí mo ti fún wọn ní wàhálà ńlẹ̀, wọ́n wá sọ̀rọ̀ yẹn lójú ọmọ Oǹdó yẹn tó jẹ́ wòlíì ṣọ́ọ̀ṣì wọn ni bàbá yẹn bá ní à pé òun ò mọ̀ bọ́n ṣe lè rí Sunny, àmọ́ òun mọ ẹnìkan mọ́ bàbá Sunny, pé ẹni yẹn òun máa tó ń bá ti rí ẹni yẹn, wọ́n máa dé ọ̀dọ̀ bàbá Sunny, pé ọ̀rọ̀ máa dọ̀dọ̀ wọn. So bàbá Sunny Adé. So ìgbà tí a ṣáà lọ Oǹdó, adé Oǹdó, wọ́n mú mi lọ́dọ̀ bàbá yẹn, ìyẹn bàbá yẹn, wọ́n ní bàbá yẹn wòlíì ni, kì í ṣe wòlíì ti fọ, wòlíì ni bàbá yẹn ní Oǹdó. Adébẹ̀, bàbá kàràlàyé màmá ṣe ilẹ̀ tẹ̀ ṣúgàn. Bàbá yẹn wá ní kílẹ̀ ń wò láti joy láti ọmọ ọjọ́ kan títí di ọmọ fi pọ́dún báyìí, kílẹ̀ ń wò nǹkan kan ṣàbú màmá, ó sọ̀rọ̀ sí wọn. So ojú ẹsẹ̀ yẹn ni bàbá yẹn wọ́n wá pe bàbá Òṣogbo yẹn pé à ọmọ ẹ̀ tún ti ní issue kan níbí báyìí o, pé bàbá Òṣogbo yẹn wá dáhùn pé ta ni, láti bo? Wọ́n wá ní à láti Pétu ni o. Bàbá Òṣogbo wá ní òkè kán gba phone number mi, kán dẹ̀ gba àdírẹ́sì. Bàbá Òṣogbo yẹn jẹ́ ẹ̀gbọ́n sí bàbá Sunny Adé. So ó ní kán gba phone number mi, kán dẹ̀ wọ́n dẹ̀ adẹ̀ fi gbogbo ẹ̀ lẹ̀. So bàbá yẹn wá ní àwọn máa wá bàbá lọ, pé wọ́n máa kí n fún àwọn, wọ́n máa san owó epo tó máa fi gbé mọ́tò lọ. So mo ṣáà ṣe. So ìgbà tí a padà wá sí Èkó ń bí, pé a máa gbọ́, wọ́n máa pè, wọ́n máa pè, ìyẹn pé bàbá Sunny máa pè, bàbá Sunny Adé, pé wọ́n máa pè, wọ́n pè títí títí. Ah, so bàbá Òṣogbo yẹn ni mo wá ń pè. So tí má ti wá pè, ìjọ́ tí mo wá pè bàbá Òṣogbo yẹn, bàbá Òṣogbo yẹn wá ní wọ́n fi pé nǹkan tí òun máa sọ nísìnyí pé wọ́n fẹ́ ṣe ọdún kan ní Oǹdó, pé àwọn ló dẹ̀ máa ń ṣeré fún wọn, pé bàbá Sunny Adé ló máa ń ṣe eré fún wọn, pé so tí n bá ti wá, kémi send owó mọ́tò sí àwọn, pé tí n bá ti wá, wọ́n máa ọ̀rọ̀ yẹn máa níyànjú, àwọn jọ máa jókòó. So ọjọ́ owó ṣàpọ̀ ní ọwọ́ mi, èmi wá lọ, èmi àti màmá àti ọmọ mi obìnrin yẹn á lọ. So èrò ọkàn mi pé ìgbà tó ti jẹ́ ìlú bàbá ni, pé bàbá máa wá, pé tí n bá tiẹ̀ dọ̀hún màá fún wọn ní owó mọ́tò, torí wọ́n ní kí n send owó mọ́tò sí wọn ni, àmọ́ kò sí mi táìmù gbà yẹn, kò sí owó pọ̀ lọ́wọ́ mi, pé àwa mẹ́ta là ń lọ bí owó mọ́tò a máa san. So mi rówó send sí bàbá yẹn pé tàbá pàdé lọ́hùn. So ìgbà táwa dé Oǹdó, wọ́n ṣe eré, bàbá àti ọ̀hún yẹn nìkan ni mo rí. Wọ́n ṣà ń ṣe eré, wọ́n ṣẹ̀gán, wọ́n lẹ́ẹ̀kí mùgún, wọ́n ṣà ń ṣe àárí ẹni tó jọ bàbá Òṣogbo. Mo wá pe bàbá Òṣogbo ń bẹ̀, mo ní à bàbá ẹ wá ni. Wọ́n nígbà tí àwọn ní kẹ́mi send owó mọ́tò, tèmi ò send owó mọ́tò, ṣé káwọn fẹsẹ̀ rìn wá ni? Káwọn yẹn ní à èmi ti gbà pé ẹ máa wá mísì, tábàdẹ̀ dé ọ̀hún a máa settle ara wa, pé ẹ mi lè rí gbà tèmi ò ti send owó mọ́tò, ṣé mi lè rí nǹkan kan ṣàtọ̀ báyẹn. Èmi àti ìgbà tó dọjọ́ kejì, a kúrò ní Oǹdó. Tó gbà tá a tún padà ní bàbá yẹn, bàbá Òṣogbo náà, wọ́n wá ní òkè pé ọdún yẹn ní ọdún yẹn àti wọ December, wọ́n wá ní wọn lè ṣe kán má ṣe dáná nílé wọn ní on the 1, Bàbá Sunny Adé pé wọ́n máa ń dáná fún àwọn èèyàn, pé kí n wá ní ọjọ́ yẹn, bàbá Òṣogbo yẹn ni o, pé kí n wá, pé ká jọ pàdé bẹ́ẹ̀. So bàbá yẹn wá ní kí n send owó mọ́tò again. So, mo wá send 10,000 sí bàbá Òṣogbo. So àwa pàdé ní, so mo tiẹ̀ ti dé Oǹdó gan, mi ò rí bàbá. Mo ṣà ń pe nọ́mbà wọn, wọn láwọn wà lójú ọ̀nà, mọ́tò bàjẹ́ kinní kan. Mo ṣà, so ọjọ́ yẹn ó dẹ̀ ti bọ́ sí ìparí ọdún. Ṣọ́ọ̀ṣì kan wà nínú ilé bàbá Sunny Adé, Redeemed Church. Ibẹ̀ lèmi àti ọmọ mi tàti ké Happy New Year. So Ní ọdún 2020 yẹn, 2020 yẹn.
Ní ọdún wo nìyẹn?
Gbogbo ìrìnàjò tí mò ń sọ yẹn, àárín 2020 yẹn náà ni là ń rìn o. So ìgbà tí adẹ̀kẹ́ Happy New Year, bàbá Sunny Adé wá sí ṣọ́ọ̀ṣì yẹn, ọ̀tọ̀ ni ibi tó ń lọ, dà pé orí òkè náà lọ. So àṣà wà ní ṣọ́ọ̀ṣì yẹn. Ìgbà tí bàbá wa dé, ilẹ̀ ti ṣú, ìyẹn bàbá Òṣogbo. Ìgbà tí bàbá yẹn máa fi dé pẹ̀lú ọ̀rẹ́ wọn, ilẹ̀ ti ṣú, táìmù gan ti lọ, àmọ́ mi pé ọdún wà ń ta, gbogbo ẹ̀ sì ń ṣe. So èmi àtọmọ ń ṣàjòkó sí, torí àwọn ibi tá a fẹ́ yà sí, tá a fẹ́ sùn, èmi àtọmọ ń ṣàjòkó sínú ṣọ́ọ̀ṣì. Tó gba bàbá wa dé, wọ́n wá pè mí, wọ́n wá níbo, ó níbo mo wà, mo ní mo wà nínú ṣọ́ọ̀ṣì. Wá ní kí mo bá bọ́ta, àbá rí wọn. So ilé ẹ hall kan wà níbẹ̀ tán fún àwọn ṣọ́ọ̀ṣì yẹn, hall ibẹ̀ ni bàbá gan-an sùn, bẹ́ẹ̀dì méjì ló wà níbẹ̀, bàbá àtọ̀rẹ́ ẹ̀ sùn kan. So èmi àti ọmọ mi a sùn sí ìkan. So ìgbà tí ilẹ̀ wa mọ́, àti rí bàbá Sunny Adé náà. Èmi àti bàbá tó jẹ́ ọ̀rẹ́ bàbá Òṣogbo yẹn, aṣàjọ wa ń sọ̀rọ̀. So ẹnìkan wá láti Àkúrẹ́, bàbá Òṣogbo yẹn náà ló sọ fún mi pé ìyàwó bàbá Sunny Adé ni, pé ó wá gbóúnjẹ fún àwọn. So wọ́n ṣàgbóúnjẹ yẹn wá, wọ́n fún mi, wọ́n gbóúnjẹ fún mi, wọ́n dẹ̀ gbóúnjẹ fún ọmọ wọn, fún bàbá náà àti ọ̀rẹ́ wọn. So bàbá wa jáde lọ, bàbá jáde lọ. Gbogbo tí mo sọ yìí náà, èmi àti màmá la jọ lọ o, èmi àti mọ́mì mi la jọ lọ. Àmọ́ ilé ibi tá a sùn kó tó di pé a wá síbẹ̀ yẹn, ilé wòlíì tó wà nífọ̀, ibẹ̀ la sùn. So ibẹ̀ la fi màmá sí pé ká má máa dààmú màmá, pé kán dúró síbẹ̀, tó bá ṣẹlẹ̀ pé ọ̀rọ̀ bá ti dé, a máa pè wọ́n lórí fóònù, wòlíì yẹn ó máa mú wọn wá. So bá a ṣe plan yẹn nìyẹn. Ìgbà tí a dẹ̀ dúró sí orí kọ́rídọ̀ báyìí, ọmọ mi àti wẹ̀ àti ṣe, bàbá yẹn ti mú mi ya gbogbo inú ilé tó wà nínú compound yẹn, nínú yàrá kọ̀ọ̀kan, tí pé kí n gbábi tó bá wù mí bẹ́ẹ̀ kí n sùn, pé tó bá dé máa ní tán. Ibi tá a sùn sí yẹn náà ti dáa, pé ká yanjú nǹkan tá a fẹ́ yanjú, káwa máa bá, torí ẹ̀fọn bẹ̀ yẹn ò dẹrùn ni. Bàbá yẹn wà ní ok, bàbá wa jáde. So bí bàbá yẹn, bàbá Òṣogbo, wọ́n jáde, ó wá ku ọ̀rẹ́ bàbá Òṣogbo tó ń wá sí Oǹdó tó ń jọ wá, làwa kù sínú ilé pẹ̀lú ọmọ mi. Àwa wà ní ibi orí kọ́rídọ̀. So kò pẹ́pẹ́ bí bàbá Sunny Adé bọ́n ṣe yọ lẹ́nu géètì nìyẹn. Bọ́n ṣe yọ lẹ́nu géètì báyìí, wọ́n wá ń bọ̀. Mo wá ń sọ fún ọmọ mi, mo ní bàbá Sunny Adé ló ń bọ̀ yẹn o. Wà ní báwo lèmi ṣe mọ̀? Àá, mo ṣáà máa ń rí wọn nínú tẹ́lì pé àwọn ni. So bàbá àjọ dúró yẹn náà, bàbá yẹn náà ní báwo ni mo ṣe mọ̀? Àá, mo ní mo máa ń rí wọn ní orí tẹ́lì. So wọ́n wá ń bọ̀, bọ́n ṣe ń bọ̀ yẹn, ibi tí àwa tá a wà yẹn, ibẹ̀ náà ń bọ̀ straight. So gbà tán dẹ̀ dé, a kí wọn, a kíra wa. Bàbá tá a jọ dúró yẹn, bàbá yẹn wá ń sọ fún wọn pé ẹ̀yin làwọn àlejò ń dúró dè. Àwọn wá dáhùn pé àwọn òun attend síyàn ní èní, pé àwọn ò dáná, àwọn ẹ̀rí pé kò sí, àwọn ò dáná, àwọn ò dáná lọ́dún yìí, àwọn attend síyàn, àwọn máa ń fẹ́ ní. Wọ́n ṣàṣọ yẹn bá ní ni mo wá sọ fún ọmọ mi, mo ní wọ́n rò pé oúnjẹ la bá wá, àbá tó oúnjẹ wá
ni. Ẹ̀yin ò ṣe wá sọ̀rọ̀ immediately pé ẹ̀yin mo wá wá o, wọ́n ní bàbá mi nìyí o?
Lóòótọ́ ó yẹ kí n sọ̀rọ̀, àmọ́ èmi wò pé bàbá Òṣogbo àti fa ọ̀rọ̀ lé bàbá tó jẹ́ àgbàlagbà, àti fa ọ̀rọ̀ lé lọ́wọ́ pé àmọ́ bàbá Òṣogbo wá síbẹ̀, àti fa ọ̀rọ̀ lé bàbá yẹn lọ́wọ́, kó má di pé èèyàn lọ bẹ́ lábẹ́ jù.
Ni mo wá, torí ọmọ mi gan tiẹ̀ sọ ní à pé ó yẹ kí n sọ̀rọ̀ ńbẹ̀ yẹn. Mo ní à gbà tó jẹ́ pé bàbá tó mú wa wá síbí báyìí tí wọ́n sí ní ìdúró, wọ́n bá tàn, wọ́n wá gun òkè lọ, wọ́n padà sínú fúláàtì tiwọn. So gbà tí kò pẹ́pẹ́, bí bàbá Òṣogbo ṣe dé nìyẹn, bàbá wòlíì tó wà lóńdó yẹn, báwọn náà ṣe dé nìyẹn. So bàbá wòlíì ti fọ̀ yẹn tí mo ní màmá mi wà lọ́dọ̀ wọn, báwọn náà ṣe, àwọn náà ti dé. So àwọn bàbá yẹn ti wọlé. Èmi ti gbà pé ọ̀rọ̀ yẹn náà lọ sọ pé kọ́ bàbá wòlíì ti fọ̀ àti mọ́mì mi, wọ́n ti dé sí ẹnu géètì níta. Géètì máa yẹn kò jẹ́ kán wọlé. So èmi àti ọmọ mi aṣàwánúlé. So èmi wá ń retí pé ok, tán bá sọ̀rọ̀ yẹn tán, wọ́n máa ní kó pè wá wọlé, àmọ́ wọn sọ̀rọ̀. Ìgbà táwọn bàbá yẹn máa bọ́ta, àti bàbá Òṣogbo àti bàbá Tòǹdó yẹn, wọ́n wá ní à pé bàbá ní àwọn lọ́rọ̀ kan sọ lénìí, pé kò sí kinní kan, pé tó bá dìgbà míì wá ní à. Ó ṣàdùn mí, ó ká mi lára pé pẹ̀lú gbogbo wàhálà, bí mo ṣe sọ fún ọmọ mi pé tó bá di ọ̀la, ṣe pé on the 1 ní nǹkan tí mò ń sọ yìí o, wọ́n á sọ fún ọmọ mi pé tó bá ti di ọ̀la on the 2, jẹ́ ká padà sí Èkó. Ìgbìyànjú ti kò tún bọ́ sí nìyẹn. So ìgbà tá a wá dé, èmi tí a ti wọ mọ́tò, a ti dé ojú ọ̀nà, mi nǹkan mọ sáìdì gbogbo bẹ̀ yẹn ni kọ́ọ̀lù bàbá Òṣogbo yẹn wá wọlé. Ó wá ní ibo ni mo wà? Mo ní à èmi má ti padà sékòó, pé à pé ọ̀rọ̀ mi làwọn sọ mọ́jú lè ní o, ké gbáka àwo kan, pé ẹ tó bá dìgbà míì Ọlọ́run máa pè mí, máa ṣe. Mo ní òkè, kò sí wàhálà, pé mi ti lọ Èkó. So bí mo ṣe ń dé ilé níjọ́ yẹn, ọkọ mi jókòó báyìí àtàwọn ọmọ mi, èmi náà dúró. Bí kọlù bàbá Òṣogbo yẹn ṣe wọlé nìyẹn, ọba wa tó kíra tó ṣe wá ní à pé bàbá mi fẹ́ bá mi sọ̀rọ̀. N bá ní bàbá mi, wọ́n bá ní bàbá mi Sunny Adé. Mo bá gba fóònù, wọ́n bá kí mi, wọ́n béèrè àwọn ọmọ ń kọ́, ìyẹn bàbá Sunny Adé. Wọ́n kí mi, àwọn ọmọ ń kọ́, wọ́n wà, wọ́n ṣàṣàdúrà fún mi, wọ́n ṣàdúrà fún àwọn ọmọ mi. Wọ́n dẹ̀ ní tó bá wọ́n ní létà pé àwọn tún máa pè. So èrò ọkàn mi létà yẹn pé bóyá bí ọjọ́ kejì wọ́n á pè pé ẹ báwo ni nǹkan kan, jẹ́ kí n ká ríra o, jẹ́ ká pàdé. Gbogbo nǹkan tí èrò ọkàn mi títí ọjọ́ oṣù kínní, oṣù títí títí tí gbà tí mo ṣá tí ò sí ìgbésẹ̀ kankan tó gbélé, bí mo ṣe wá fi lọ ẹ̀kan lára àwọn fámìlì dádì wa nìyẹn pé ọ̀rọ̀ yìí ti sún mi, pé kéèyàn dẹ̀ máa wáyàn ní àtijọ́. Bọ́n ṣe ní kí n gbé kí n lọ sí woman rights nìyẹn, pé ọ̀rọ̀ woman rights ló máa yanjú ẹ̀. Mo bàbá Òṣogbo yẹ, ìgbà tí èmi àti bàbá Òṣogbo tá jọ ń sọ̀rọ̀, torí àti ẹ̀ tí fi ojú kanra, bàbá Òṣogbo ní kí n lọ Bàrígà ní Ṣómólú Bàrígà. Bàbá Òṣogbo ní kí n lọ bẹ̀, ó ní ibẹ̀ ni ó ní ilé tán kọ́ fún tí bàbá Sunny Adé tó kọ́ fún màmá ẹ̀ àti tó kọ́ síbẹ̀, ó ní méjèèjì ó náà dojú kọra. Ó ní kí n lọ bẹ̀, ó ní ibẹ̀ lẹ́yìn àwọn, ó ní bàbá Òṣogbo yẹn lé ọmọ nǹkan wà ń bẹ̀, bóyá dàda náà tẹ̀ pọ̀ mọ́ àwọn, ó ní ó ibẹ̀ ló ń gbé, pé tí n bá ti débẹ̀ pé wọ́n máa jíwèé ìyá Folúkẹ́ kan, bí Folúkẹ́ bí Fọlákẹ́, pé wọ́n máa jíwèé fún mi. So mo dẹ̀ gbéra, èmi àti ẹ̀gbọ́n ọkọ mi, torí Bàrígà yẹn kò sí, mi ò mọ ibì kankan ń bẹ̀, mo kàn ń gbọ́ Bàrígà ni. So èmi àti ẹ̀gbọ́n ọkọ mi la jọ lọ. Gbàtà dé ọ̀hún, ilé tán ní ká kọ́kọ́ dé yẹn, adébẹ̀, ìyàwó ọmọ bàbá yẹn òun ni mo bá nílé.
Ọmọ bàbá wo?
Bàbá Òṣogbo òun ni mo bá. Mo dẹ̀ mo béèrè ọkọ wọn pé látọ̀dọ̀ bàbá Òṣogbo, èmi lọmọ bàbá Sunny Adé, pé wọ́n ní kí n wá síbí báyìí ní kọ̀ọ̀kan báyẹn. Ló bá ní à pé ọkọ òun ò sí nílé, ó ti lọ bí iṣẹ́. Ó wá fún mi ní nọ́mbà ọkọ yẹn, mo gbà á. So wọ́n wá mú mi lọ sí ilé, ó wá pe màmá kan nílé kejì, ilé tó fèsì ilé tibi tí ọmọ bàbá ń gbé. Wọ́n wá pe màmá kan jáde ńbẹ̀. So màmá yẹn wá ní ká máa bọ̀ lókè, àwa dọ̀dọ̀ màmá yẹn lókè. So mo ṣàkọ ẹjọ́ mo rò fún màmá yẹn. Màmá yẹn wá ní fọ́tò Mọ́mì mi yẹn dà? Mo ní à, èmi ò mú fọ́tò dání. Ó bá ní à, wọ́n tó wáyé pé mo mú fọ́tò dání sí i. Ó nítorí bàbá ti wá sí ibi táwọn, ó ní láti gbà tí màmá ti kú, ìyẹn màmá tó bí bàbá Sunny Adé, ó ní wọn ò wá sí ibẹ̀ yẹn. Ó ní a ti fẹ́ tó ọdún 4 nísìn tán ti wá síbẹ̀ yẹn. Ó ní àmọ́ táwọn bá fẹ́ rí wọn, wọ́n ní bóyá wọ́n fẹ́ ṣeré níbì kan, àwọn á ti lọ tẹ́lẹ̀ bẹ̀dẹ̀ wọn. Ó ní so àwọn á lè mú fọ́tò yẹn dání, àwọn á lè fi hàn wọ́n. Mo bá ní èmi ò mú fọ́tò dání, mo ní fọ́tò tèmi gan mi ò mú dání, mo bá kúrò níbẹ̀. So màmá yẹn wá gba nọ́mbà mi, èmi náà gba nọ́mbà wọn, wọ́n wá láwọn á pè mí. So ìgbà tí mo wá lọ, tí mo ọmọ mi kan wá bímọ, mo ti lọ sí Abẹ́òkúta lọmọ mi yẹn wà, ó bímọ. So ìgbà mo débẹ̀, mi ì ráyè tọ́jú ọmọ yẹn. Oǹdó ni mò ń pòyìpòyì. So mo wá, màmá yẹn ti wá béèrè lọ́wọ́ mi, ìyẹn màmá tí mo bá ní Bàrígà yẹn, pé ta ló ní kí n lọ sí Oǹdó. Mo wá sọ fún màmá yẹn pé bàbá Òṣogbo, wọ́n ní bàbá Òṣogbo, mo ní yẹn, wọ́n sọ lẹ́ẹ̀mejì, mo ní yẹn tó. So later tí mo wá mọ̀ pé ìyàwó bàbá Sunny Adé ni màmá yẹn, bàbá kan náà, èmi àti bàbá yẹn náà jọ ń sọ̀rọ̀, àmọ́ ìgbà tí fóònù tí mò ń lò tẹ́lẹ̀ ó ti bàjẹ́, nọ́mbà bàbá yẹn ti kúrò. Wọ́n ń pè ní bàbá yẹn ní orúkọ bàbá yẹn sápá mi orúkọ yẹn, bàbá yẹn ló wá jẹ́ kó yé ngbà. Mo sọ fún bàbá yẹn pé mo lọ sí Bàrígà, pé mo ó bá ní à Bàrígà, pé ìyàwó bàbá Sunny Adé, first born, first wife fún wọn ló wà ń bẹ̀. Wọ́n dárúkọ ọmọ wọn, mi ì rántí orúkọ, bóyá Fọlákẹ́ àbí. Ó ní ìyàwó wọn ló wà ń bẹ̀. Wọ́n ní à, mo ní mo ti lọ bẹ̀, mo ní ó dẹ̀ ti béèrè gbogbo àlàyé, mo dẹ̀ ti ṣe, mo dẹ̀ ti béèrè fọ́tò gan yẹn. Bá ní pé ìyàwó bàbá Sunny Adé ni wọ́n ò bá ní òkè. So ìgbà tẹ́mi fi wá lọ Oǹdó tí máa fi dé, èmi bá pè wọ́n, mo pe màmá yẹn pé à, èmi wá sọ fún, èmi rò pé bóyá bíi fámìlì ni wọ́n. Mo wá pè wọ́n, mo wá sọ fún wọn pé mo ti lọ Oǹdó. So bọ́n ṣe gbọ́ báyìí, àti ọjọ́ yẹn wọn ò pè mí, wọn dẹ̀, mo ṣáà pè wọ́n léraléra. Gbà tí wọ́n dẹ̀ gbé kọ́ọ̀lù mi mọ́, mo ṣe dìlítì nọ́mbà yẹn nìyẹn. Mi wá pè wọ́n mọ́, mi wá pè wọ́n. So gbà táwọn náà ò dẹ̀ pè mí, tí mo pè wọ́n tí wọ́n gbé, èmi ṣe pè wọ́n mọ́. Inú mi dùn nígbà táyé náà débí, ẹ rí mi nírìí pé ìyà ń jẹ mí, tí wàá ṣe ti ọkọ mi tó ṣẹ̀ kú, ebi ò pa mí, mi ìyó, ebi ò dẹ̀ pa mí. So Ọlọ́run fi ọkọ mi, ó fi kẹ́ mi, kò jẹ́ kí n mọ̀ bóyá mo ní bàbá àbí mi ní bàbá. Àmọ́ nǹkan tí mo kàn fẹ́ ni wípé kán ẹni báyìí ló bí mi, ibi báyìí lè ti ṣàn wá. Tó nísìnyí, nǹkan tẹ̀mí kílèmù tẹ́lẹ̀, mò ń pera mi pé ọmọ Ìpẹ̀tù ni mí. Mi jẹ́mọ̀ díẹ̀ pé ó dẹ̀ ti wá yàtọ̀ pé Ògún tó àṣẹ ló bí mi. Nǹkan tẹ̀mí pera mi nìyẹn. Àmọ́ nísìnyí, ìgbà tí ìyá mi dẹ̀ ti lè sọ pé bàbá Sunny Adé ni bàbá tó bí mi, so òun lèmi ṣe fẹ́ mọ̀ wọ́n, kán mọ̀ mí àṣẹ ọmọ wọn, kémi náà mọ̀ wọ́n bí pé bàbá mi. So kì í ṣe torí pé bóyá wọ́n ní ọlá àbí wọ́n lówó àbí wọ́n jẹ́ olókìkí. So kì í kọ́ mọ̀ mí, ká kí n mọ bàbá mi, kó náà dẹ̀ mọ̀ mí. Nǹkan tèmi ń jà fún nìyẹn. Kì í ṣe torí owó wọn, kò dẹ̀ ń ṣe torí òkìkí. Ìyẹn gangan ló dáa, torí atótónu ojoojúmọ́ oṣooṣù nísìnyí ó ti sún ẹ̀mí. Àyẹ̀wò ẹ̀jẹ̀ yẹn ó ṣe kókó. Kì í ṣe owó, kì í ṣe ọrọ̀, kò dẹ̀ ń ṣe òkìkí ni mo ṣe ń wá bàbá Sunny Adé tó jẹ́ tó pè ní bàbá. Tó bá wá ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀, tó bá láwọn kọ́, tí ò bá gbé wọn síta, tó ẹ jẹ́ pé bí Ọlọ́run ṣe fẹ́ nìyẹn. Iṣẹ́ tí mo fẹ́ rán sí bàbá Sunny Adé àti àwọn ọmọ Nàìjíríà pé kán yọjú, kán accept pé tó àwọn làwọn bí ọmọ ẹ̀. Tó bá dẹ̀ ṣe pé kò dá wọn lójú, kó lọ ṣe ìyẹ̀wò ẹ̀jẹ̀. So ọ̀rọ̀ tí nǹkan tó rùn ún lẹ̀, Á fi tán. Èmi rò pé bá ṣe gbé wọn sí ìwé ìròyìn pé òun ló máa jẹ́ kán yọjú, torí ìgbà tí mo ti rìn rìn rìn, tí a dẹ̀ ti lọ sí Ondo, Human Rights ti lọ Ondo lẹ́ẹ̀mejì tó ti mú lẹ́tà lọ, so tí wọ́n sọ̀rọ̀ tó ń dẹ̀ yọjú, nǹkan tó fà á tó fi kan àwọn oníròyìn nìyẹn. Dẹ̀ rò pé wọ́n ṣe dé ọ̀dọ̀ oníròyìn, wọ́n á lè yọjú. Torí tí tó bá jẹ́ pé bí irú ìgbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ gan fúnra mi, táwọn ọmọ mi gan ń gbọ́, torí wọ́n sọ pé tèmi bá ṣerú ẹ̀ fún àwọn, àwọn ò lè gbàrú ẹ̀, pé wọn ò lè accept láyéláyé pé tírú ẹ̀ bá ṣẹlẹ̀ sí mi, kó wá jẹ́ pé àwọn ọmọ mi, so that àwọn èèyàn náà níta, nǹkan tó máa máa sọ náà nìyẹn pé ọ̀rọ̀ yìí tí màmá yìí, nǹkan tó ṣe ó kù díẹ̀ káàtó, pé torí èmi náà sọ fún wọn pé tọ́kágbà pé ìgbà tí mo wá wọn lọ yẹn, mo ṣì wà ní age of 30 years, 35 ńgbà yẹn tí mo fi wá wọn lọ. Sọ pé ìgbà yẹn náà ti sọ̀rọ̀ yìí fún mi ni, kò ní di à ń lọ sí orí ìwé ìròyìn, à ń wá human rights kan, kò ní dì yẹn, ọ̀rọ̀ yẹn á ti parí. Àmọ́ nǹkan tó mi kàn rí pé kí àwọn obìnrin, kọ́lọ́run kó ṣàánú wa, kò sẹ́ni tí irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ sí, kò sẹ́ni tó kọjá àṣìṣe. Àwọn òbí, àwọn náà ló ń fa eléyìí tó jù.
Ẹ káàbọ̀ padà. Ẹ rí pọ́rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ẹ gbọ́, ta ló jẹ̀bi? Kí lẹ̀yin rí sí ń tẹ́ ẹ wò yìí? Mo rawọ́ ẹ̀bẹ̀ ni, èmi fẹ́ kọ́gbọ́n nínú ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ wà magnanimous enough láti bá mi kọ sí comment ń tẹ́ ẹ rí nínú ọ̀rọ̀ yìí. Àmọ́ ń tèmi rírè, ìyá ọmọ yẹn gangan ló jẹ̀bi lọ́dọ̀ tèmi. Ọmọ dàgbà gọ̀lọ̀tọ̀ tó bẹ́ yẹn, ntí ìyá yẹn plan ni láti fi àṣírí yẹn sínú kú. Ntí ìyá yẹn fẹ́ ṣe nìyẹn. Èmi ò mọ ẹni tí ó jíṣẹ́ fún arábìnrin o, bẹ̀tọ́ lọ rán ẹni yẹn sí arábìnrin yẹn ni, torí pé Ọlọ́run fẹ́ kí arábìnrin yẹn kó mòótọ́ ọ̀rọ̀. Bàbá Sunny Adé, wọn ò sọ pé àwọn ò gba arábìnrin. Do you know why? Fún wọn láti take pace láti pé obìnrin yẹn, láti béèrè àwọn ọmọ ẹ̀, láti bá sọ̀rọ̀, wọn accept. Bàbá mọ̀pọ̀ ọmọ òun ni bọ́n ṣe sọ. In fact, kò sí bó ṣe lè jẹ́, ọkùnrin máa ń mọ̀, no matter the age, 50 something years ago, ọkùnrin á rántí. Obìnrin ló máa ń tètè rántí jù. Àmọ́ nígbà tí bàbá Sunny Adé bá fi ojú kàn yá yẹn, tàbí tó gbọ́ wípé ọmọ lágbájá ni, kò sí bó ṣe jẹ́ o, bàbá rántí pé lóòótọ́ mo fẹ́ lágbájá yẹn rí, nǹkan dẹ̀ dà wá pọ̀. Kódà kí ìyá yẹn máa sọ fún Sunny Adé pé òun lóyún tó fi mú kó lọ́dọ̀ ẹ̀. Kí ló dé tí màmá ò ti pe ọmọ ẹ̀? Àti pé ọ̀dájú abiyamọ nìyá yẹn. Mo sọ́rí o, tí àǹtí tá a wò tán yìí, tí wọ́n bá wo fídíò mi yìí, mo sọ́rí láti pe màmá wọn ní ọ̀dájú abiyamọ. Ẹ bí ọmọ láti kékeré. Ẹ gbọ́, ṣé ìyá kan máa ń ṣe bẹ́ẹ̀ ṣáá? Ọmọ tó tójú ara rẹ̀ bí kalẹ̀, ó gbélẹ̀ lọ́mọdún kan àbọ̀mọdún 2, ó dẹ̀ wẹ̀yìn wo mọ́. Abiyamọ dáadáa kan kì í ṣe bẹ́ẹ̀. Ọmọ náà kú ni ó wà láàyè ní ẹ̀mọ́. Èmi nìyẹn. Lẹ́ẹ̀kejì, ọmọ yẹn tún wá wá yín wá ní at the age of 30 something years. Ẹni bó ṣe tó tó kọ́ ọmọ wá, ẹ tún sọ fún un. Ọ̀dájú abiyamọ nìyá yẹn o. Gbogbo wàhálà tarábìnrin yìí ṣe kiri, kò sí ìtó kan ìyá ló yẹ kó wá gbogbo ẹ̀ jáde. Ẹ wo gbogbo tóbìnrin ti dààmú lọ, kí ni ká ti gbọ́ wípé ní éèjì yẹn ìyá yẹn ò mọ bàbá ẹ̀, kò ṣe gbọ́ o. Èmi wá fàsìkò yìí bẹ gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ bá mọ King Sunny Adé. Ẹ bá wa bẹ̀ wọ́n torí Ọlọ́run Elédùmarè kí wọ́n wọlá wàhálà tó bèrè ti ṣe. Ó ti sòdodo ọ̀rọ̀ bẹ̀ pé òun ò nídìí owó wọn, òun ò nídìí fatherly care. Ẹnu tóun nídìí ni acceptance speech látẹnu bàbá pé èmi mo bí ẹ lóòótọ́ lágbájá o, ṣé ò sí wàhálà, kò sí yọ̀nù. Kódà wọ́n lè bá ẹ̀ pé má délé mi, ó bá possible láti ṣe bẹ́ẹ̀ bọ̀ kí bàbá ṣá mọ̀ pé àwọn ní àkọ́bí kan. Toróbìnrin tẹ́mi wò yìí, tán bá gbà pọ́ mọ́ àwọn ni ó làkọ́bí wọn bí mo ti ṣe rí. Ìdí nìyẹn tí màmá tí wọ́n bá nílé ní ibo ni wọ́n láwọn lọ, mo gbàgbé ibi tó láwọn lọ tọ́nà kọ́lé tó fèsì ara wọn, tó dẹ̀ jẹ́ pé ìyàwó àkọ́fẹ́ bàbá Sunny Adé, obìnrin wo ni ó gbàrú ẹ̀? Àwọn ọmọ ẹ̀ ní lídà, àwọn ọmọ ẹ̀ ní àkọ́bí tí gbogbo ayé mọ̀. Ìwọ wá yọ wá from nowhere. Ìyá yẹn ti mọ̀ kò fẹ́ claim àkọ́bí nìyẹn. Ìyá yẹn ti ẹ̀ try láti gbé mọ́ra, láti gbé jókòó, kó jókòó sínú ilé kọjọ sọ̀rọ̀. Obìnrin kan ò ní gbarú ẹ̀. Ìwọ lọmọ Sunny, kí lorúkọ yẹ lágbájá, ìfọ́tò ẹ̀dá, kó wá rí fọ́tò ìyá yẹn múlẹ̀, kó rí fọ́tò arábìnrin, kó rí fọ́tò ara ẹ̀ múlẹ̀ ìjọ yẹn. Ẹ mọ̀ pé jà máa ṣẹlẹ̀ láàrin ìyá yẹn àti Sunny Adé ni. Ó lọ fi bọ́kọ ẹ̀já ní pé ẹ̀ aṣọ tí ẹ̀ sì bímọ síbì kan tẹ́lẹ̀ kó o tó ń fẹ́ èmi, kó o dẹ̀ jẹ́ àgbọ́. Torí pé gbogbo èèyàn tó bá wo body language obìnrin yìí, gbogbo àwọn ọ̀rọ̀ tóbìnrin yìí sọ fi dájú pé kì í ṣe rọ́ ló ń pa, òdodo ni. Fún bàbá Sunny Adé ládẹ̀ ti pè é fúnra wọn, òun náà ló kú sọ pé wọ́n pe òun. Mark you, bàbá Sunny Adé ò kì í ṣe ordinary person, wọ́n ń ṣe ordinary citizen, he is a celebrity, well known person ni. Mo dẹ̀ jẹ́rìí àwọn oníròyìn tó bá gbé pen and paper, tó bá gbé kalẹ̀ báyìí, kò sí tí ò lè ṣẹlẹ̀ sí bàbá Sunny. Ló ṣe ń ṣọ́ra ẹ̀, wọ́n ń ṣọ́ra wọn ni. Wọ́n fẹ́ kí orúkọ àwọn kí nǹkan kan tarnish ẹ̀ ní image tó ti ń build bọ̀ látijọ́ yìí. Mo wá ń fàsìkò yìí bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ wo fídíò yìí, tẹ́ ẹ mọ̀ bàbá Sunny Adé, ẹ bá wa pè wọ́n kí wọ́n fún arábìnrin ní audience. Ó lè fa trauma fóbìnrin, ó lè fa ọdẹ orí fún un. Ẹ bá wa bẹ̀ wọ́n kí wọ́n pè é, kí wọ́n wọlá pé ẹ̀jẹ̀ àwọn ni, kí wọ́n pè mọ́ra, kán dẹ̀ jẹ́ kó mọ̀ pé ọmọ mi ní ẹ lóòótọ́. Kí ló èwo ni DNA? Bàbá ò ní ìdí DNA, wọn ò sọ fún ẹ pé àwọn kọ́ làwọn bí ẹ. But ntọ́nìtì ni pé bàbá yìí nídìí ká fi ẹ̀tọ́, ká fi ẹ̀lẹ̀ tó ọ̀rọ̀ yìí, kí wọ́n accept pọ́mọ àwọn ni. Kódà tí ò bá sí pé kò mọbi tóun tún lè lọ ni, kì í ṣọ̀rọ̀ social media, kì í ṣọ̀rọ̀ social media. Ẹ bá mi pín fídíò yìí, ẹ̀yin tẹ́ ẹ bá mọ bàbá Sunny, tẹ́ ń wò mí, ẹ bá share fídíò yìí fún wọn. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní di. Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta. Ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV náà lẹ́wà o, náà lẹ́ ti ń wò wá. Ọ̀rọ̀ obìnrin mo ní interest sí i, á sì tún máa bá lọ bó bá ṣe jẹ́ o. Bọ́lá ń bá tì sọ pé kí bàbá àtọmọ kí wọ́n ti ṣe pẹ̀kí rẹ̀ kí nítùgbé wa sọ fún yín pé tó ẹ ṣé o, bàbá ti gbà lágbára Ọlọ́run títí wá dìgbà náà láyọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.